Òtànjẹ èṣù ẹ àjẹ́ ọ lórúkọ Jésù o. Èṣù mọ oríṣiríṣi ọ̀nà kó gbà ẹ́ tan ọ̀nìyàn jẹ lónìí, pàápàá láti borí ọkàn rán. Èṣù ké yóò lò nínú ayé láti mú tan ọmọ ọ̀nìyàn ká mú fà á sọ̀dọ̀ ọ̀ra rẹ̀. Oríṣiríṣi ọgbọ́n àyínìke ọmọ gbẹgbẹgbẹ̀rún ọdún náà bá lò náà rè ti gbé láti gbà kan lọ́run ti da, ó ti ní ìrírí wọlé dè yìí náà wọ́n kété ọjọ́ orí rẹ̀ ti 100. Bíbélì wí bá o nínú ìwé Òwe orí 16, 16, ẹsẹ̀ 25, 25. Yí ọ̀nà kan ẹ̀ àkọ́ dára lójú ọmọ ènìyàn, ṣùgbọ́n kẹ́yìn òpin rẹ̀ ìbànújẹ́ ni. Ọlọ́run àjọ ṣìnà o. Kéṣù bá tàn ọ́, kó funra, kó funra. Mọ̀ jẹ́ gbé Sunday lọ́ọ̀rẹ́ kẹ́ gbé sáde lélẹ̀ ọlọ́. Kíyè sára lùṣe kò ti kọ́ ìgbé ayé rẹ, ilé ayé rẹ kọ sórí òkúta, mọ̀ kan sórí yanrìn, yanrìn rọ́, yanrìn ẹ̀tàn. Ọ̀pọ̀lọpọ̀ bá lóní kó jẹ́ pé ayé ìran kan kọ́, ilé kan kọ́, orí ẹ̀tàn náà gbélé. Jí kò jù jí òdodo, òun làmọ̀ràn Bíbélì kọ́, jù jí òdodo, máyè rẹ kí Jésù. Kò jẹ́ pé erá, kò jẹ́ pé olùdámọ̀ràn kẹ́ alẹ́gbẹ̀ẹ́ rẹ, ajíra kọ lùbẹ̀rù Ọlọ́run, ajíra kọ jẹ́ pé àmójútó ọ̀rọ̀ Ọlọ́run kà mú hàn ọ́. Ṣùgbọ́n kó bá lọ síbi ẹ̀tànjẹ èṣù yíyà, ẹ wòlíì múre gan òránṣẹ́ èṣù náà ẹ̀ o. Àtàn ọ́ kétí oṣẹ́ kàn ń ṣe pátá, ẹ sọ̀rọ̀ gbàlà lébẹ̀ ká gba ẹ̀ṣẹ̀ sọnù kúrò lọ́ọ̀ rẹ. Òtànjẹ èṣù òun ni òun kò mú kó ráyé ní pápá mọ́ra o. Kò jẹ́ pé wàá kàn rí i pé ọmọnìyàn á jí, àá sá gìrìgìrì kìràkìtà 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 lórí òfo, òun kẹ́yọ̀ ràn án lọ, òun náà ya lépa rẹ̀. Ẹ́ mọ̀ wọ ọ̀nà Àbújá torí ẹ̀ sọ̀nà Àbújá lọ́rùn ọ̀pẹ. Mọ̀ jẹ́ èṣù tán ọ́, mọ̀ jẹ́ méwàá ayé, mọ̀ jẹ́ mú tán ọ́, mọ̀ jẹ́ mú ìlérí ẹgbẹ́ òkùnkùn wíkọ́ bá ti yọ̀ darapọ̀ mọ́ ẹgbẹ́ ni ẹ́ wọ́n bọ́ àtìrán rẹ àtìrandíran àwí ọ̀ wínú ìgbèkùn ni o. Àìwà lé o, àìwà lípò, àìwà lé connection. Àìmọye rákọ ti gíra sínú rẹ̀, kan ti ṣègbé, kan ti bọ́ há, iwájú ṣe ń lọ, èyí lè yí ẹ ṣe padà sí ẹ kan bá ti kó níbẹ̀ àpá ń sọnù iyìran èdè ìṣínà wí kan bá sá sọ̀dọ̀ Jésù ní tọkàntọkàn, èṣù rẹ̀ gbé òkùnkùn bá ká borí ràn. Kó bá jẹ́ lóòótọ́ ló ronú padà, kó máyè rẹ̀ kí Jésù, dandan ni wàá bọ́ lọ́ọ́ ìkẹ́kọ̀ọ́ rán. Kó ti wù kó ti rìn jìnnà tó, wọ́n dùgbà kejì olórí pátá àbí ó ti dolórí pátápátá, kọ́ rẹ̀ sákòlá ríran, kó bá sá di Jésù ẹ̀ ságbára kó yóò borí rẹ̀. Ó tán jẹ́ èṣù, ó ti mú pẹ́lú òmùrè wọnú ẹgbẹ́ ìmùlẹ̀ níbi kan tí ń ṣe tutù, kan mọ́nìyàn ṣe tutù ọ̀la. Ẹ́ kọ́ wá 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 era kan bá èkó wélé kọ́ ẹ̀ kàn mọ̀nà ọ́. Wọ́n gan mọ̀ wíwọ̀n súnmọ́ Ọlọ́run o, wíwọ̀n súnmọ́ Ọlọ́run á lè rí ṣe Ọlọ́run ní í ṣe ayé ó kàn kàn wà ní a kò bá fẹ́ mú inú ọ̀ àwọn èṣù lè rà kàn wí lè yìí nínú ayé líbe àìkọ́ bá wé ó àìkọ́ mọ lọ sọ́dọ̀ Ọlọ́run. Àwọn èṣù ẹnu kìnìún ẹnu rẹ̀ àwọn rẹ̀ lè rà. Ìwọ náà ó yẹ kó rólẹ̀ rẹ̀ méjì o, wẹ́ẹ̀lẹ́mí méjì o. Sátánì ẹlẹ́bùn ọ̀fẹ́, Jésù ní oore ọ̀fẹ́, Sátánì ẹlẹ́bùn ọ̀fẹ́. Kó bá mú ipò kò ọ́, òkìkí kò ọ́, á gba òmùrìn lọ́ọ̀ rẹ. Kó bá máyọ̀ kò ọ́, ayọ̀ ni ẹ̀pẹ́ á pàdé ìbànújẹ́. Kó bá má ṣe yọrí kò ọ́, kàn gbé ọ̀gá àwọn ìtìdá rẹ̀ ọ́ sílẹ̀. Kó bá mú wọn mèremère ayé hàn, kó bá mú tàn ọ́, kó mú fà ọ́ mọ́ra, orí rẹ̀ náà ni lọ àbákú. Ọlá, ọlà, ipò, ọrọ̀ kété wọn ni kẹ́yọ̀ tọ́jọ́. Òun ni bíi ohun ìṣeré ọmọdé ìsátánì gbé mú ní ọjà kunkun lọ́dà eré yinrin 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 yinrin. Òtànjẹ èṣù ó burú lọ́pọ̀lọpọ̀. Ọlọ́run mójú ojú ọ̀nìyàn fọ́ sí. Kójú ọ̀nìyàn bá ti fọ́ nù tànjẹ létí aṣọlá láàmúra kankan kankan, á lọ ẹ̀sùn pàdé, á lọ sí bá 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 òfo nílùú gbẹ̀yìngbẹ̀yìn o. Bíbélì wí báyìí, mo tún sọ lẹ́ẹ̀kejì, òwe orí 16 ẹsẹ̀ 25, tí ọ̀nà kan dàbí ẹpọ́ dára lójú ọmọ ènìyàn, Ṣùgbọ́n òpin rẹ̀ sí kọ́ yóò parun ni. Ẹ̀tàn èṣù. Ọ̀nà kó kọ́ dàbí pé ó dára ni, ọ̀nà parun ni ọ. Ọ̀nà kan ṣoṣo ni mọ̀mọ̀ kọ́ lọ síbi ìyè, kè fúnni lálàáfíà, kọ́ mọ́kàn ní balẹ̀. Òun náà ni Jésù wí bá fúnra ara rẹ̀: èmi lọ̀nà, èmi lòtítọ́, èmi ni ìyè. Kọ́ bá tẹ́ ọgbà lónìí, ọ̀dọ́ ni ìyè. Òtàn jẹ́ èṣù yà borí ọkàn rẹ. Òjó lórúkọ mi o, ọmọ àbálábí tán. Àmọ̀ràn kan lọ́wọ́ kí mi gbà á, òun máa gbà ọ́. Bí a wí òmùrè o, àfikún Ọlọ́run bá kí mi wí. Ire o.